Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ má yí kúrò ńbẹ̀ o. Ẹ máa wo Kaftan.
Ẹ ṣé Ọlọ́run yanu, mo ní mo ráàánú gbà ní tèmi. Ẹ ṣé arúgbó ọjọ́, níṣe ni mo ráàánú gbà ní tèmi. Ẹ ṣé kábíyá ò mọ̀mọ́ sí, mo ní mo ráàánú gbà ní tèmi. Ẹ ṣé bàbá àgbàlagbà òye, torí mo ráàánú gbà ní tèmi. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ló ti kú, mo ní ọ̀pọ̀ ẹgbẹ́ mi ló wà ní sáré. Mo ní mo ráàánú gbà ní tèmi ni, n ò dá jẹgbẹ́ mi lọ. Ẹ ṣé bàbá mi, mo ráàánú gbà ó jàre. Bàbá mi àgbàlagbà òye, mo ní bó o bá ń gbowó afẹ́fẹ́, ṣé mo lè rí fún ọ ni? Mo ráàánú gbà ní tèmi ni. Bó o bá ń gbowó ìlera, ṣé mo lè rí fún ọ ni? Mo ráàánú gbà ní tèmi. Ẹ ṣé Ọlọ́run yanu, ayérayé, ògo nínú ògo, ọlá nínú ọlá, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣé mo wá gbé ọ̀gá ni, nítorí ó ṣàánú mi, n ó mọ̀ yìn ọ́ ni lójoojúmọ́ ayé. Kábíyèsí, nítorí ó ṣàánú tèmi, nítorí ó ṣàánú mi, ó kàn mọ̀ọ́mọ̀ wò mí, ó sì ṣàánú fún mi. Ó kàn mọ̀ọ́mọ̀ wò mí, ó sì yàn mí fẹ́. Ah, kí ni mo já mọ́? Kí ni mo lè dá ṣe láláìsí ẹ nínú ayé mi? Mo mọ̀ ráàánú gbà ni. Ah, òun ló jẹ́ mọ̀ pé ẹ ṣé, òun ló jẹ́ mọ̀ kí ọ. Bó bá ń gbowó afẹ́fẹ́, ṣé mo lè fún ọ ni? Bó bá ń gbowó ìlera, ah, ọ̀pọ̀ ẹgbẹ́ mi náà wà nínú kòtò. N ò mọ̀ ṣe màdúrà gbà, n ò níwà tó tọ́. Ṣùgbọ́n ó kàn ṣáà ṣàánú fún mi ni. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ abẹ́ àkóso ohùn mi lóòrè ní, ẹ jẹ́ jọ máa kí arúgbó ọjọ́ nítorí pé àánú la rí gbà, àánú ló ṣe fún wa. Ó wò wá sàn, ó dá wa láre, ó fún wa ní jíjẹ, ó fún wa ní mímu, ó fún wa ní ìlera pípé, a sí nílé ìwòsàn. Àánú la rí gbà. Gbogbo àwọn akẹgbẹ́ wa náà tí wọ́n sì wà nínú ilé ìwòsàn, gbogbo yín pátápátá náà ni mò ń gbà ládùrá fún pé ọwọ́ ìnà Ọlọ́run, ọwọ́ agbára Ọlọ́run ó máa mú yín lára dá láṣẹ Ọlọ́run bá. Ẹ̀yin náà máa fò sókè, ẹ máa fò fáyọ̀, ẹ máa sì kọrin hallelujah sí Ọlọ́run. Gbogbo yín tí ẹ wà ní ipò àìsàn kan tàbí èkejì, nítorí bàbá tí kú báyìí, ìṣe ò tán. Ẹ jẹ́ máa fi ẹ náà kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Aya Olúwa ṣe ńlá fún mi, aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ̀. Ẹ ọ ẹ sì mọ̀ pé tá a bá ti bọ́ sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, bí èjì mi ò bá ti sí nílé, èmi àti àwọn àlejò mi pàtàkì náà làjọ máa ń dé. Àwọn ọ̀tọ̀kọ̀lúùlú, àwọn onímímọ̀, àwọn gbajúgbajà, àwọn olórin, àwọn eléré orí ìtàgé, àwọn adẹ́rìn-pòṣónú. Gbogbo wọn tó bá ti fi ara rẹ ṣe ribiribi, ní àdúgbò tá wà yìí, ó ti di àlejò tèmi lórí ètò ìjíròrò òwúrọ̀ náà nìyẹn. Ṣé wá rí ilé ní yóò dùn, yóò lárinrin, gbọ́ngbọ́n kan sí. Nítorí èmi àti àlejò mi náà làjọ wọlé dé sórí ètò. Bọ́dà mi, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ kú òwúrọ̀.
Ẹ kú òwúrọ̀.
Ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́.
Gbogbo ilé ńkọ́?
Ọkọ̀ òjèkó dáadáa.
Gbogbo ilé ń bẹ.
Gbogbo ilé ń bẹ.
Ah.
Dáadáa ni wọ́n wà.
Dáadáa wọ́n wà. Ẹ o, àti rójú yín àti rí pé gbogbo ẹ̀ ní rìn bí jí àgò ló ń jí àyè ká tí ẹ bẹ̀rẹ̀ láti ibi dàda orí yín. Ó ga jù. Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ kú iṣẹ́ takuntakun. Àwọn àlè tí rí ojú yín, bóyá kẹ̀kan ra bá mi kọ́kọ́ ṣe àfihàn ara yín lérèfé, orúkọ yín,
Àti gbogbo tí ẹ bá fẹ́ kọ́ mọ̀ bí ìnagijẹ yín ni, ká tó lọ kán lu agbami ètò ní pẹrẹu.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ gbogbo àwọn èèyàn tó ń wò wá nílé. Orúkọ tèmi ni Africana. Olórin ni mí, mo dẹ̀ máa ń ṣe eré orí ìtàgé.
Ah! Ẹ tún ṣe eré orí ìtàgé táwọn olóyìnbo máa ń pè ní actor.
Theatre art. Bẹ́ẹ̀ni. Theatre art.
Theatre art.
Bẹ́ẹ̀ni sir.
Olórin ni yín. Irú olórin wo?
Olórin, máa ń kọ inspirational song.
Àti hip hop.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, ẹ tún ṣe eré orí ìtàgé.
Bẹ́ẹ̀ni.
Ṣé iṣẹ́ méjì kan tí ẹ̀ ń ṣe nìyẹn?
Wọ́n as professionally,
Pé ẹ tún ní iṣẹ́ ọwọ́ mi tí ẹ̀ ń ṣe fúnra yín.
Àgbẹ̀ ni mí.
Àgbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ kí n sọ pé kí ẹ shop náà kù nítorí ọmọ Yorùbá àtàtà ni yín. Ó dáa, a máa sọ̀rọ̀ débẹ̀, a máa sọ̀rọ̀ débẹ̀. Bọ́dà mi, a mọ̀ yín sí gbajúgbajà olórin. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i. Ọ̀rọ̀ mọ̀rọ̀ kékeré tí a máa fi ṣíra wa létí lóòrè ní, òun náà la máa pe àkórí ẹ̀ ní bẹ̀rẹ̀ láti ibì kan. Bẹ̀rẹ̀ láti ibì kan. Ní gbogbo ìgbà, ọ̀pọ̀lọpọ̀ ìgbà, a kì í fẹ́ bẹ̀rẹ̀ láti ibi kékeré. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní ibi pẹlẹbẹ báyìí la tí ń mọ̀lẹ̀ jẹ. Ibi pẹlẹbẹ la tí ń mọ̀lẹ̀ jẹ. Tí a bá rè bu ọ̀lẹ̀ níbi tó ti ga, ó ṣe é ṣe kó kà wá láyà. Òun ló jẹ́ pé bẹ̀rẹ̀ láti ibì kan. Irúfẹ́ iṣẹ́ tó wù kí ìwọ fẹ́ ṣe, irúfẹ́ òwò tó wù kó fẹ́ ṣe, irúfẹ́ talent tó wù kó ní. Ijó àbágùn báyìí kọ́ là á kọ̀run. Ó kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibì kan ná. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ òde ìwòyí, bóyá kí n pé àwọn Gen Z àbí bó ni wọ́n ṣe máa ń pè é. A kì í fẹ́ bẹ̀rẹ̀ láti ibi kékeré. Bóyá àwọn olórin bíi tiyín báyìí, wọ́n máa pa Davido, Wizkid, ah, ẹni kan, èmi náà fẹ́ dàbí. Ó sì ti gbàgbé pé Wizkid bẹ̀rẹ̀ láti ibì kan ni. Kiss Daniel bẹ̀rẹ̀ láti ibì kan. Àbí ijọ́ tí Kiss Daniel bẹ̀rẹ̀ la bẹ̀rẹ̀ sí ní gbórúkọ ẹ̀ káàkiri?
Irọ́.
Rárá, ìwọ náà ò ṣe bẹ̀rẹ̀ láti ibì kan. Ṣùgbọ́n àwa a ó kọ́ bẹ̀rẹ̀ sí ní sáré mọ́tò kọlù kẹ̀kẹ́. Ó ti bẹ̀rẹ̀ sí ní kọrin léèní, ó sì ti fẹ́ kí gbogbo àgbálá ayé bẹ̀rẹ̀ sí ní gbórúkọ ẹ. Wọ́n wá pé plus plus wà níbì kan, wà pé nìṣó. Wọ́n pé kinní kan wà níbì kan pé a máa jọ ṣé ni. Ah, àfi kí n blow. A pé kó má blow. Ṣùgbọ́n mú sùúrù. Ẹgbẹ́ jẹ́ fórí. Kẹ́ ẹ sì bẹ̀rẹ̀ láti ibì kan. Alẹ́ èmi nìkan kọ́ mo wà lórí ètò bọ́dà mi tá a bá pé bẹ̀rẹ̀ láti ibì kan, ká ti ibi pẹlẹbẹ mọ́lẹ̀ jẹ. Kí lẹ bá rí sí láàárín bí ìṣẹ́jú kan sí méjì? Kí ló túmọ̀ sí lọ́dọ̀ tiyín?
Ọ̀rọ̀ tó ṣe kókó, tó ní ìtumọ̀, tó jinlẹ̀, òun ní pé tó bá sọ fún èèyàn pé èèyàn bẹ̀rẹ̀ láti ibì kan, tẹ bá rí náà tí èèyàn bá, ẹni tó bá fẹ́ di doctor, kò kàn lè jí, kó kàn wò pé dandan gbé bẹ́ẹ̀, pé òun kọ́ di doctor A kọ́ bẹ̀rẹ̀ Á bẹ̀rẹ̀ láti inú ilé, láti inú ilé, láti inú ilé máa wọ kindergarten.
Bẹ́ẹ̀ ni, kó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gún bẹ́rẹ́. Kindergarten.
Láti ibẹ̀, á wọ primary school, primary school, á wọ secondary school, Secondary school, ó máa ṣe WAEC, ó máa ṣe JAMB, kó tó get admission sí medical school, kó tó qualify, kó yẹ wá sọ pé okay, this is a medical,
Secondary school. Kó tó gba ìwé ẹ̀rí.
Kó tó di medical, Doctor.
Kó tó di medical doctor.
So it's life itself, ilé ayé, ìpele ìpele ní ilé ayé.
Ìpele, ìpele.
Èèyàn máa ń bẹ̀rẹ̀ láti ibì kan ni, and tí èèyàn bá dẹ̀ bẹ̀rẹ̀, tó bá ní pé kí èèyàn bẹ̀rẹ̀ láti ibì kan, kò mean pé ibi tí èèyàn ti bẹ̀rẹ̀ yẹn, kò mean pé èèyàn ò ní dé ibi tí èèyàn ń lọ.
Èèyàn ń lọ, bẹ́ẹ̀ ni.
Èèyàn tó ń rá, ọmọ kékeré tó máa sáré, kò ṣe tó bá ṣe bí ló máa ṣe sáré.
Á kúkú débẹ̀.
Tẹ bá wo plane náà, tó bá fẹ́ fò, kò ṣe bọ́ bá ṣe start ẹ ló máa ṣe fò, ó máa kọ́kọ́ bẹ̀rẹ̀ kó tó
Rọra máa lọ fi Kó tó gbéra.
Ó dàbí ènìyàn náà ni. Èèyàn tó bá fẹ́ di èèyàn ní ayé, ó máa kọ́kọ́ bẹ̀rẹ̀ láti, ó máa kọ́kọ́ rẹ̀ sílẹ̀.
Láti bẹ̀rẹ̀ pẹpẹpẹ.
Ẹni tó bá Ẹni tó bá fẹ́ ga, á rẹ̀ sílẹ̀ láti fi ga.
Ní bá máa ga, ẹsẹ̀ rẹ̀ àti rìn.
Nǹkan tí èmi mọ̀ Bẹ́ẹ̀ ni. And a drop of water makes an ocean. Tó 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 omi, òun ló máa ń di agbára.
Little here, little there. Ló máa di ńlá.
Ló máa di ńlá. Nǹkan tí Bẹ́ẹ̀ ni.
A drop of water báyìí tó tó tó.
And a journey of many steps. A journey of tó lọ, tó jìnnà gan, ó máa ń bẹ̀rẹ̀ pẹ̀lú ìgbésẹ̀ kan.
Begin with Bẹ̀rẹ̀ láti ìgbésẹ̀ kan.
Téèyàn bá ti ẹsẹ̀ téèyàn gbé, ibi téèyàn ti bẹ̀rẹ̀ yẹn, èèyàn ti mú yẹn kúrò ńbẹ̀ nìyẹn. Ó wá ní, téèyàn bá ní pé bẹ̀rẹ̀ láti ibì kan, ó wá mean pé ó tún wá túmọ̀ sí pé kéèyàn má kánjú, kéèyàn má kánjú sáré ju kádàrá lọ.
Kánjú. Ṣáà bẹ̀rẹ̀.
Kó bẹ̀rẹ̀ láti ibì kan.
Ó fẹ́ ní ilé iṣẹ́ ńlá.
Kò dẹ̀ sí èmi o. Kò sí, tó bá ní pé kéèyàn bẹ̀rẹ̀ láti ibì kan, there is no, kò sí time tó pẹ́ jù. Ẹlòmíì máa wò pé, "Ah, mo fẹ́ ṣe báyìí, mo fẹ́ ṣe báyìí, mo ti," ó máa máa procrastinate, ó máa máa wò pé, "Ah, but age mi, ṣé mo sì lè kọ́ guitar ṣá?
Òun ti dàgbà.
Ṣé mo sì lè lọ school ṣá? Ṣé mo ti bá kọ́, ṣé mo sì lè mọ̀?" But tó bá bẹ̀rẹ̀, tó bá bẹ̀rẹ̀ láti ibì kan, wà á mú, wọ́n gan fúnra rẹ̀ ló bá, because tí yóò bá attempt láti bẹ̀rẹ̀.
Mo sì lè kọ́ lù báyìí. Bẹ́ẹ̀ ni, òun ni ò lè rí ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n nǹkan tó bá ti gbé ìgbésẹ̀ láti bẹ̀rẹ̀, ìwọ ṣáà bẹ̀rẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Láti bẹ̀rẹ̀ náà.
Tó bá ti bẹ̀rẹ̀, ó ti tán. Ẹ ṣeun bọ́dà mi, ẹ tún bá ń tú dé sàlẹ̀ kòkò. Gbogbo ibi tèmi gan ò tú dé, gbogbo bẹ̀ lẹ bá mi tú dé. Ẹ ṣé, ẹ kú ìfọmọnìyàn ṣe. Òun náà la ń sọ lórí ètò lénìí pé ìgbésẹ̀ 20 ọdún ó bẹ̀rẹ̀ láti ọjọ́ kan. Wọ́n ní ká bẹ̀rẹ̀ láti ibì kan. Bọ́dà mi ní ẹni tó fẹ́ ṣe dókítà gúnbẹ́rẹ́, kó ṣe ọjọ́ tó bá sọ pé ó fẹ́ bẹ̀rẹ̀ sí ní gúnbẹ́rẹ́ náà ló máa rí abẹ́rẹ́ gún. Ó ti kọ́kọ́ lọ ilé ìwé gíga, ó lọ fásitì, ó bá kúrò fásitì, ó tún lọ medical school, ó tún lọ ṣe internship, ó tún ṣe gbogbo ẹ̀. Ó túmọ̀ sí pé gbogbo nǹkan ló ní ìpele ìpele, tó sì jẹ́ pé bó bá ti lè bẹ̀rẹ̀, àbí?
Bẹ́ẹ̀ni.
Bó bá ti lè bẹ̀rẹ̀ báyìí, àáà, ojú ló pẹ́ sí ìpàdé yìí pẹ́. Ká bẹ̀rẹ̀ láti ibì kan. Gbogbo nǹkan tí a bá fẹ́ ṣe pátápátá, nítorí ẹ̀sùn tẹ́rẹ́tẹ́rẹ́ báyìí, òun náà ló máa ń di odò. Ẹ̀yin ará ilé, ẹ kú kalẹ̀. Bọ́dà mi, orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi fẹsẹ̀ rajó?
Ẹ ká lọ wo Farakànmí.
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 Láti ọwọ́ Africana.
Africana.
Hey, ó pọ̀, bọ́dà mi tún fi, wọ́n fi gara sí i. Farakànmí láti ọwọ́ Africana, ká lọ fi fẹsẹ̀ rajó nílé. Tí a bá padà dé, èmi àti bọ́dà mi náà lájọ máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá ń sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ lẹ́ẹ̀kan sí. Bẹ́ẹ̀ dẹ̀ rí àlejò mi náà tàjọ gbà wá nímọ̀ràn kó tó di pé a rè é wo Farakànmí. Àwọn náà ṣe wà ń kalẹ̀, wọ́n ṣe wà ń digbí. Bọ́dà mi, ẹ kú kalẹ̀ lórí ètò. Ẹ ǹlẹ́ sà.
Ẹ ra olóòtú.
Ó ga. Ẹ yẹ kí n tiẹ̀ kọ́kọ́ máa bi yín náà pé kí ni inspiration tó wà behind dàda orí yín yìí? Ṣé ó kàn wù yín ṣe ni? Àbí wọ́n bí yín mọ́ ni? Àbí bó ni?
Dàda orí mi kò ṣe pé wọ́n bí mi mọ́. But àti kékeré mi ò like kí máa
Ẹ bá ń gbóhùn sókè dáadáa.
Wọ́n ní, kò ṣe àbímọ ni dàda àwúrí tó wà lórí mi, but dàda ni.
Dàda àwúrú.
Ní àti kékeré mo jẹ́ èèyàn tí kò like láti máa jókòó sí sábẹ́ barber. So, and mo like pé kí irun mi kó, mo máa like pé kí n máa fi irun mi ṣe nǹkan tó wà unique and gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, Africana, òyìnbó ò lè mú irun ẹ̀ kó
Kó sọ di dàda.
Láyé, kò possible.
Wọn ò lè rí ṣe, yóò mọ yọ ni.
A máa yọ ni. A máa ń rí wọn tó máa ń ṣe, but kò lè dàbí, it is peculiar to Africans. So, that's why I prefer being, torí mo fi like look Dàda yìí.
ó dàbí pé, dàda yìí. Nítorí pé ó wà peculiar sí àwa Africans.
Bẹ́ẹ̀ ni mà.
Orúkọ yín Africana yìí, ẹ tún bá ń tó orúkọ yín yẹn sọ lẹ́ẹ̀kan sí fún àǹfààní àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa.
Orúkọ mi ni Africana.
Kí lorúkọ bàbá àti ìyá sọ yín gangan?
Orúkọ tí bàbá àti ìyá sọ mí, Jibril Ọláolúwa.
Jubril Ọláolúwa. Ẹnu ọpẹ́.
Ẹnu ọpẹ́, ọmọ ọpẹ́.
Ọmọ ọpẹ́. Gbogbo ẹ̀ ọpẹ́.
Ọpẹ́ náà ni.
Ó dáa, tí gbogbo àgbáláyé mọ̀ sí Africana.
Bẹ́ẹ̀ni ma.
Africana, bọ́dà mi Africana. Ó dà pé gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú àwa Africans, ó dà pé ó jẹ yín lógún dáadáa. Ẹ fẹ́ràn nǹkan tó ní ṣe pẹ̀lú Àṣà, ìṣe, àṣà àti ìṣe tí wá ń bì.
Mo fẹ́ràn àṣà. Àṣà àti ìṣe. Bẹ́ẹ̀ni.
Kí tún ni inspiration tó wà behind yẹn náà tẹ fi fẹ́ràn àṣà àti ìṣe? Kí ni àwọn nǹkan tẹ rí?
Èmi jẹ́ naturally mo dàgbà sí ọmọ ọ̀dọ̀ àgbà. Àwọn tó máa ń pè lọ́mọ ọ̀dọ̀ àgbà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dọ̀ grandma ni.
Bẹ́ẹ̀ni, àwọn ọmọ tí grandma tọ́jú, tí grandpa tọ́jú.
Bẹ́ẹ̀ni. So ọ̀dọ̀ grandma ni mo gbé dàgbà. And at times tí bá ti wà nílé, wọ́n máa ń sọ fún mi gbogbo ìgbà tí wọ́n ń dàgbà, daddy mi ó jẹ́ àwọn very strict person, àwọn educationalist tẹ́ pé wọ́n máa ń Bẹ́ẹ̀ni.
Àwọn bàbá principal.
Àwọn, ah ah, báwo lẹ ṣe Ẹ wà nú ẹ̀mí lóòótọ́.
Mo wà nú ẹ̀mí.
So wọ́n máa ní ká má sọ ayé pé ọkọ̀ lè dé báyìí pé, "Ah, why you people speaking vernacular? You shouldn't speak."
Ah, wọ́n ti ṣèdè wa di vernacular.
So èmi dẹ̀kẹ̀ Èmi dẹ̀kẹ̀ máa ń wò pé wọ́n lè ní ká má, daddy mi bá ti wà nílé báyìí, ká má sọ òyìnbó, ká má sọ Ah, èmi dẹ̀kẹ̀ rè ọ̀dọ̀ grandma lèmi, àwọn àǹtí mi
Yorùbá. Ẹ̀yin gan ṣe bẹ́ẹ̀ gbọ́ èbó ń tara.
Èmi ò tiẹ̀ ní sọ̀rọ̀, èmi ò tiẹ̀ ní sọ̀rọ̀. Tó bá ṣẹ́ mi, màá kàn máa. But mo rí pé when it comes to, tó bá ti di ọ̀rọ̀ àṣà, ìṣe, orin Yorùbá, orin àṣà, nǹkan tó bá jọ mọ́ àṣà, ó máa ń naturally, ó máa ń wà, ó máa ń dùn mọ́ mi.
Ó máa ń dùn mọ́ yín.
Ó máa ń dùn mọ́ mi, and our culture is very rich. Tó jẹ́ pé àwọn èèyàn tí bá dẹ̀ ṣe ń, tèmi náà máa ń pọ́n àṣà tí máa ṣe ń sọ, àwọn èèyàn wọ́n ń pè, "Ah, bọ̀bọ́ yìí ó ti like àṣà jù, Africana, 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 Africa." So bí orúkọ yẹn náà, mo fẹ́ kọrin kan ni mo kọ, torí bá irú orin tèmi máa ń kọ. Àwọn ọ̀rẹ́ mi, wọ́n máa ń, àwọn ọ̀rẹ́ mi, mo dàgbà síbi tó jẹ́ pé àwọn tájọ dàgbà, bí kò máa sọ Yorùbá, kò máa sọ English, kò máa, but tó bá ti jẹ́ pé kò máa ṣe bọ̀tí bọ̀tí.
Kọ́ máa ṣe bọ̀tí bọ̀tí.
So but tó bá ti jẹ́ pé èmi bá ti fẹ́ express ara mi, èmi máa ń, mo lè fòwe express ara mi, mo lè Yorùbá, mo jó ohun tí mi láti
Ẹ lè pàlọ́, ẹ lè pòwe.
Mo lè kéwì, mo lè ṣe anything tó bá, nǹkan tó bá ti jọ mọ́ bí àṣà tí máa ń dress náà, at times ó máa ń portray Africans just naturally. So
Ẹ ti nǹkan tó jẹ́ kí ẹ nífẹ̀ẹ́ nìyẹn. Ẹ sọ ǹsẹ̀ ni ẹ lè kéwì. Ẹ yẹ bá mi fi ewì kí àwọn ará ilé kú ìjókòó.
Ah,
Ká máa gbọ́. Abẹ́ ti gbàgbé bọ́n ṣe ń kéwì ni, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ ń kéwì dáadáa.
Ah, wọ́n ní mo máa ń ké ewì tí mo máa ń ké yẹn máa ń
Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe máa ń ṣe é. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe náà la ṣe fẹ́ kẹ́ ẹ ṣe.
Mo máa ń kí ewì, máa fi ń kí Ọlọ́run ni.
Ẹ ó yá, ẹ fi kí Ọlọ́run. Wípé ẹ fi kí Ọlọ́run.
Okay. Ìbàrẹ̀ Elédùmarè o, kábíyèsí Elédùmarè, ọba mímọ́.
Ọba mímọ́.
Àdìmúlà gangan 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 gangan.
Bá mi.
Elédùmarè.
Gbé mi débẹ̀.
Ọba ńlá.
Ọba ńlá ńlá.
Mímọ́, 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 mímọ́ l'Elédùmarè tó ń gbé níbi mímọ́, tó ń rìn nínú mímọ́.
ATM mi dà. Hey.
Mímọ́, mímọ́ lọ́lọ́run mímọ́ tó fàṣọ mímọ́ bora. Elédùmarè,
ọba mímọ́.
Àpèkí àpèlà, àpèdò olówó, àpèdò ọlọ́lá, àpèdò ọmọpẹ́, ológo dídán, ọba tó mógo jáde kúrò nínú òfo, àmì àdàgbà mátẹ̀pá, olórí ewu bẹbẹrẹ, àdìmúlà.
Bẹ́ẹ̀ni. Kábíyèsí. Kábíyèsí.
Mímọ́, mímọ́, mímọ́ l'Elédùmarè tó ń gbé níbi mímọ́, tó ń rìn nínú mímọ́.
Mímọ́, mímọ́, Hey.
Mímọ́, mímọ́ Ọlọ́run mímọ́ tó fàṣọ mímọ́ bora. Elédùmarè
Ọba mímọ́. Cha cha cha. Bọ́dà mi, mo ti wá ATM mi títí tí mi rí.
Màá kàn fún yín ni Màá kàn fún yín password sí ni wípé yé, ẹ ti gbé mi débẹ̀ lóòrọ̀ ẹ̀ní.
Ẹ lè ṣe transfer. Ọlọ́run.
Ẹ kò ṣe takuntakun. Ah, ah, ẹ̀yin tẹ̀ ń kọ hip hop, kí lẹ ṣe tún kọ mímọ́ mímọ́ Elédùmarè ọba mímọ́ tẹ̀tún tó fi dàbí ohun fújì àti ohun ewì?
Ọlọ́run ni source of inspiration.
Àbẹ máa ń kọ fújì?
Gẹ́gẹ́ bí mo yẹ sọ pé African.
African lọ́mọ.
Africana ni mí.
Ó dáa, kí ló inspire yín tẹ́ fi bẹ̀rẹ̀ sí ní ṣe music?
Nǹkan tó inspire mi láti bẹ̀rẹ̀ sí máa ṣe music ni environment mi. Environment mi ní element tí ó inspire mi. Àwọn nǹkan tí mo ń rí around. Tẹ́ bá gbọ́ Fuji, Fuji, mo ní láti lọ sí church láti lọ kọ. Wọ́n máa ń play mi. Tẹ́ bá lọ Bariga ni mo dàgbà sí. Tàbá àwọn tó máa ń play cassette, màá ti máa gbọ́ Ajíbọ́lá Pasuma, màá ti gbọ́ àwọn Muslim cassette. Kò sí tone náà. Láàárọ̀ kùtùkùtù a ti bẹ̀rẹ̀ láti máa gbọ́ sound látàárọ̀, láti Allahu Akbar ńlá, ẹ yí padà, ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀.
Gbogbo ẹ̀ ní dàpọ̀.
Gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀ papọ̀. Òun ni Ọlọ́run lò. Gbogbo ẹ̀ lọ́lọ́run ló lò láti fi kọ́ mi ní tó yẹ kí n ṣe máa Kọ orin.
kọrin.
So àwọn elements yìí ni màá ti, àwọn ní elements tí mo máa ń lò Láti òun ni máa ń òun ni òun ló make up gbogbo nǹkan tí mo jẹ́ in totality when it comes to musical.
tó inspire yín. Tẹ́ di lénìí. Kí ni iṣẹ́ orin ṣe wá bẹ̀rẹ̀ pẹ̀lú yín?
Ah, iṣẹ́ orin, mo rántí pé iṣẹ́ orin, ah, mi ṣe mọ̀ pé bẹ́ẹ̀ ó ti bẹ̀rẹ̀ kí n tó mọ̀ pé ó ti bẹ̀rẹ̀. Mo ní parọ́ fún yín.
Ẹ ṣáà wò. Ẹ ṣáà wò díẹ̀.
Ó ti bẹ̀rẹ̀ kí n tó mọ̀ pé ó ti bẹ̀rẹ̀.
Kẹ́ tó mọ̀.
So ìgbà sí iye, ok, bí inú church, a lọ sí church. A lọ sí church, bí a kọ́kọ́ bẹ̀rẹ̀ láti mosque. Àwọn tó bá ti rí ní mosque nígbà yẹn, àwọn ní àwọn àfáà wa, àbí àwọn màlíìm, Wọ́n máa fún wọn, wọ́n ṣáà máa, wọ́n máa fi wá síbì kan.
Àfáà wa nílọrin. Tí wọ́n kọ́ wa ní kéwú.
Torí mi ò tiẹ̀ mọ kéwú ńgbà yẹn. Mo ṣáà wà ní alif bí almost bí six months.
Ah, bí 20 ọdún.
Àwọn ẹ̀gbọ́n mi tájọ bẹ̀rẹ̀, wọ́n ti ń wà ní bí class 5.
20 ọdún lẹ fi kálífù bá tá a sá.
Wọ́n ní But orin tó máa ń kọ lèmi, orin yẹn ló máa ń Ìdí orin yẹn ni ọkọ̀ tèmi wà.
Ìdí orin lọ́kàn tí yín wà.
So wọ́n lè fún wa ní bí almost 2 hours ká kọ̀ máa fi kọrin. A kọ̀ máa ṣáà máa kọrin. Ẹ mọ àwọn orin mosque, àwọn orin ilé kéwú.
Dáná mi wàhálìyá.
Ah, ah, ó ti yé.
Dáná mi wàhálìyá.
No be lie.
Yọ́nú sí mi, ọba olúwa. Àbúrò lásìkò.
So láti bẹ̀ a kúrò, mo kúrò bẹ́ẹ̀, a lọ sí, torí kéwú wọ̀ mí lórí. So orin ló ń wọ̀ mí lórí.
Orin ló ń wọ̀ yín lórí.
So àwa lọ sí agbábẹ́, lọ sí church.
Lọ́rọ̀ kan.
Church ìgbà yẹn tí mo join choir. Before I know, mo ti máa ń ṣe àwọn kankan kan ní school because when I was from JSS 1, ìgbà yẹn máa ti ń perform ní inú staff room. They took it very important. Wọ́n take care pé, ah, but this guy has, tẹ́ bá mọ Tẹ́ bá ó ní ọmọ ó ní ìgbà yẹn, ọlọ́mọ kékeré kan tó ń kọ fújì ìgbà yẹn, wọ́n máa ń pè ní Shanko Rashidi.
Talent.
Ọ̀rẹ́ mi ni nísìn. So ó inspire mi gan. Àwọn èèyàn máa, àwọn ìgbà yẹn ni wọ́n, ìgbà yẹn làwọn ọmọ kékeré ó ń ṣe orin. Tẹ́ bá mọ Benita, àbí kí ló máa ń pè Benita?
Bẹ́ẹ̀ ni, a mọ̀.
Nígbà yẹn, ní time ìgbà yẹn, àwọn nǹkan tó inspire mi tí mo pa, so if táwọn ilé bá lè ṣe, ó yẹ kémi náà so Ní school gbà yẹn, tó bá ti wà ní, wọ́n máa ń pè mí wá sí staff room pé, "Yeah, come and sing for us."
Ọmọ kékeré orin, èmi náà yẹ kí n lè ṣe.
Mo máa kọ fújì fún wọn, orin àwọn Shanko.
Lẹ máa máa kọ fún wọn.
Òun ni màá máa kọ fún
Ṣé àti kékeré yẹn ni Shanko ti jẹ́ ọ̀rẹ́ yín? Àbí ẹ ti dàgbà ń sìn kẹ́ tó dọ̀rẹ́?
Ẹ a meet kó nípa close dáadáa. A ti dàgbà kó tó di pé a close dáadáa, but a ti kọ́kọ́ meet ní jump kan tó lè máa, a máa ń fi ayọ̀ school uniform, a máa lọ fún wo show Shanko ńgbà yẹn ní Skido.
Shanko Rashidi.
Ó níbi kan tó máa ń pè ní Skido ní Gbàgádà roundabout somewhere. So màá lọ, ó máa ń play bẹ́ẹ̀, ibẹ̀ mo ti kọ́kọ́ meet ẹ̀. So gbàtà wá dàgbà, àwa di ọ̀rẹ́, èmi àti ẹ̀rẹ̀kẹ̀rẹ̀ àti close gan sàn. àti ti jọ ṣorin gan.
Ẹ ti jọ Ṣé ẹ bá wa gbé, ṣé ẹ sọ fún Shanko kó wá sórí ètò
Ah, tó bá ní, ah, ó ń gbọ́, ó máa Shanko máa wá.
Ó ń wò báyìí. Shanko Rashidi.
Ó yá, mo fi dá yín lójú pé ó máa wá.
Ẹ̀hẹ́n, ó yá, ẹ ṣọ́ọ̀pù náà kù.
Owó tó ṣọ́ọ̀fù náà kù.
Ah, ẹ ṣọ́ọ̀pù, ẹ ṣọ́ọ̀pù, ẹ mọ̀ wọ̀rí. Ó dà ẹ̀, Bọ́dà mi, ẹ ní orin ó ti wà nínú ẹ̀jẹ̀ tiyín láti ìgbà tí ẹ ti wà ní kékeré. Ṣé ẹ lè rántí àwọn orin tí ẹ máa ń kọ ní àsìkò ìgbà yẹn?
Láti kékeré. Ah, mo rántí o.
Bí àwọn fújì, ẹ kọ díẹ̀ ká gbọ́.
Jumi wale, Jumi, Jumi for guy, Jumi, Jumi my love, Jumi, Jumi don't go, Jumi, Jumi wale, Jumi, Jumi for guy, Jumi, Jumi my love, Jumi, Jumi don't go.
Hey. Ṣé Jumi girlfriend yín gbà?
Ah, Mi ti ẹ̀ kú mọ̀yàn tó pé Jumi. Olórí kan náà, HIV náà rè nígbà yẹn.
Jumi.
Mo kọ AIDS is real, AIDS is real, my brother be careful, my sister be vigilant. Oh, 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 ẹ gbà mí o. Ẹ máa ti máa gbọ́ vibes yìí tipẹ́tipẹ́.
JSS Kílẹ̀ wà gbà wọ́n.
Àgbà ilé yìí bí JSS 1.
Ah ah, ẹ dẹ̀ ti mọ̀ pé HIV is real.
Ah, HIV is real. Wọ́n máa ń fún wa seminar gbà yẹn, private school ni mo lọ. So wọ́n máa ń kọ́ àwọn, wọ́n máa ń yẹ ká mọ̀ pé lóòótọ́ lóòótọ́ HIV is real. But wọ́n máa ń parọ́ kan pé ẹ má yẹ kí n.
Wọ́n máa ń parọ́ pé ẹ sọ ẹ ti dàgbà nísìnyí.
ẹ má yẹ kí n sún Wọ́n máa ń parọ́ pé téèyàn bá lo protection, pé ó ṣe máa múyàn. Pé téèyàn bá lo Ká má lò.
Pé kẹ́ má lò. Kẹ́ má ṣe abstain gangan ní kókó.
ká Abstain òun ni gangan ní kókó.
Ó ti dà.
So if you want to do, use condom. HIV is real.
Is real.
Yes.
Ó dà, bọ́dà mi, ní ká wá pé tẹ̀yìn wá múṣẹ́ orin professionally, ìyẹn á ti tọ́dún mélòó sẹ́yìn?
Ah, when I recorded, ìgbà tí mo record first single mi, Àṣàkẹ́, that was 209.
209.
Yes.
209.
About like 13 years ago.
Ìyẹn mà ti jìn Ó mà ti jìn. Ẹ wà ní
13 or 14 years ago.
Ẹ wà ní kílẹ̀ pé?
Mo ti ṣetán secondary school, mo fẹ́ wọ school.
Secondary school. Ẹ fẹ́ wọ University.
Bẹ́ẹ̀ni.
Lẹ kọ́kọ́ record first Single yín, ẹ pè ní Àṣàkẹ́.
single. Àṣàkẹ́.
Ní ọdún 2009.
Bẹ́ẹ̀ni, èmi àti Dami D1.
Lẹ́jọ́ kọ́ ẹ jẹ́ àkọ́ lára ẹ kọ́.
Bẹ́ẹ̀ni. Àṣàkẹ́ o, ìfẹ́ rẹ̀ tutù bí afẹ́fẹ́ alẹ́. Lódodo òdòdó rẹ̀ ló mú mi lódò, ó sọ mí dolódò òdòdó níwájú ọmọ nídòdò kídòdò. Àtòjú àtòjò ló pòjò mi níjọ́ tí mo gbẹ́kùn rẹ̀ pé ó fẹ́ máa lọ yé.
Àtòjò àtòjò.
Oh, Àṣàkẹ́ mi ò máa lọ, adúmáadán mi ò dúró. Àṣàkẹ́ mi ò máa lọ, adúmáadán mi ò dúró.
Àṣàkẹ́ mi.
Ó dàpọ̀ Àṣàkẹ́ lórúkọ yín náà.
Máa lọ, Àṣàkẹ́ ni.
Ẹ wo mọ̀ ọ́.
Kó má lọ jẹ́ Àṣàkẹ́ tèmi.
Lo Àṣàkẹ́ sí yín ni táyé ń sọ báyìí báyìí.
Ẹ̀yà mọ́ lọ.
Ẹ má lọ, ẹ má fi
Dúró. Bí mi ò rí ẹ, mi ò ní lè jẹun. Bí mi rí ẹ, mi ò ní lè mu. Àṣàkẹ́ mi. Ó dáa, ẹ jẹ́ àṣẹ báyìí, mo fẹ́ lọ bèèrè àwọn nǹkan kan. Ṣùgbọ́n kó tó di pé a máa lọ, orin yín kan gbóná fẹlifẹli lọ́wọ́. Ó fẹ́ pé torí ní tèmi gan tẹ̀ ṣe fìwé pé yín pé àà, orin yìí ga o. Àwọn ni màá yín ẹ̀ ní bàǹgà, àwọn eléyìí gangan ní bàǹgà bàǹgà. Bí a kì í sọ pé orin gangan ni dán idán. Kí lẹ pe àkórí ẹ̀?
Gratitude.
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 Ọkàn ọpẹ́. Ó dáa kẹ́ ẹ̀ tó wá sọ nǹkan tí ó wà behind, inspiration tó wà behind gratitude fún wa. A fẹ́ dé òkè lọ́hùn, ká tẹ̀ lọ wo gratitude ọ̀hún. Ṣé ká lọ wò? Ṣé ó ti wà nínú fídíò?
Ó wà, ó ti wà everywhere. Ó wà ní musical stores and all that.
Ó ti wà lórí A máa rí lórí YouTube.
Ó wà lórí YouTube.
Gratitude By Africana.
by Africana.
Ká lọ fi ẹsẹ̀ rajó ńlé. Tá a bá padà dé, ká wá gbọ́ gbogbo inspiration tó wà behind gratitude. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wà lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù lórí ètò yìí lénìí torí pé èmi gan mo ń gbádùn ara mi. Mo ṣe ń gbọ́ Àṣàkẹ́ mi èèmọ̀ lọ ni mo tún ń wo gratitude pé àà, ó ga, orin lódùn tó yìí. Orin lódùn tó yìí. A sì ní àwọn ọmọ látọrọ orin lábí kan ń bí báyìí lénìí. Bọ́dà mi, ẹ kú kalẹ̀ lórí ètò.
Yes, ma.
Ẹ ra olóòtú.
Ẹ kú ìjókòó.
Àwa ni.
Ṣẹ́yìn gan ṣẹ́ ń kóra yín jẹ rọ́ṣirọ́ṣi bí ẹ ṣe jókòó ń bẹ̀ ọ́n.
Ẹ̀yin tẹ̀ mú kó jẹ torí mi ríra mi.
Ah, ah, ríra yín, ẹ bẹ́ẹ̀ wo gíláàsì kẹ́ tó kúrò nílé. Ó dáa, ẹ jẹ́ ṣe báyìí, á lọ wo Gratitude. Ẹ kọ́, ẹ fẹnu yín kọ díẹ̀ fún wa náà kí n tó béèrè inspiration tó wà báyìí.
Bẹ́ẹ̀dá bá ronú jinlẹ̀, aṣọ pẹ́.
Aṣọ pẹ́ o.
Ups and down is everywhere, face your fears. Problem you no dey gree over. Benz problem for Benz owner. Leg problem for leg owner. Kí ló wá dé tó fi ń kanra àwẹ̀ṣọ́ pẹ́? Benz problem for Benz owner. Leg problem for leg owner. Kí ló wá dé tó wá ń kanra? Ó jẹ́ ṣọpẹ́ o.
Jẹ́ ṣọpẹ́.
Baba, we don dey go. Baba, we on the road. Baba, we don dey go. Guide our ways, Baba, we don dey go. Baba, we on the road. Baba, we don dey go. Guide our ways, Baba mímọ́. Èmi ọmọ ẹ̀dẹ́, èmi ọmọ ẹ̀dẹ́. Wá gbọ́pẹ́ mi, bàbá mímọ́.
Ẹ má kọ gbogbo ẹ̀ tán, ẹ jẹ́ káwọn èèyàn lọ download ẹ̀.
Bàbá mímọ́.
Ee, wá gbọ́pẹ́.
Bàbá mímọ́. Life is full of ups and downs. Ẹ má wọlé, ká má kí wọ́n bẹ̀ tán.
Ẹ mọ́ kọ tán, ẹ mọ́ kọ tán. Bó bá like ẹ̀ tó ti ń dùn mọ́ bẹ́ẹ̀ yẹn, lọ tẹ̀ kó lè download ẹ̀. Ó dà, Gratitude, kí ló wà inspiration yín wò lẹ́ní tẹ́ fi kọrin tó dáa báyìí? Ó ní message, nítorí ẹni tí ó bá tẹ̀ tí fẹ́ lọ pokùnso tó bá gbọ́ orin yìí, á tún rò ó lẹ́ẹ̀mejì.
Bẹ́ẹ̀ni. Inspiration tó wà behind ẹ̀, bí mo yẹ tí orin yẹn gan gan ṣe wá, ó wá, mò ń ka, mo ti gbàgbé orúkọ ìwé yẹn o, ó máa ń dùn mí gan pé mo ti gbàgbé orúkọ ìwé tó mò ń kà lọ́jọ́ yẹn. So ó wá ní it's spiritual book kan ni. So everybody, mo rí pé everybody ń sáré, ọmọ kékeré fẹ́ bẹ́ẹ̀ gba ẹ sọ pé díẹ̀díẹ̀ ni gbogbo nǹkan.
Díẹ̀ díẹ̀ ni.
One step at a time. But tẹ́ bá rí generation tá wà yìí, everybody a wà ní Benz generation. Ọmọ 14 years, 15 years, ó fẹ́ ra Benz. Wọ́n ti ń ra Benz, kò ṣe pé ó fẹ́.
Nọ́mbà ká.
Everybody tí ò bá tí ẹni tí ò bá ẹni tí rate of táwọn èèyàn ṣe ń commit suicide, táwọn èèyàn ṣe ń jump sínú kíní torí pé
wọ́n wá wàkúwà káàkiri.
tó ń wá Ó ti pọ̀ jù. But tẹ́ pé Bẹ́ẹ̀ pé a lè mú ẹni tó ń wò pé òun ò ní mọ́tò lénìí, pé òun ò ní mọ́tò, pé ẹsẹ̀ lòun máa fi rìn.
ìfẹ́ owó.
Tó bá wò pé problem ẹ̀ òun ní mọ́tò tóun ò ní, tó bá lọ bẹ́yàn tó ní mọ́tò tóun wá ẹ̀, tó bá béèrè problem, tẹ́ni yẹn bá sọ problem tó ẹni tó ń wa mọ́tò yẹn tó bá sọ problem ara ẹ̀ Tó bá yẹ pé tó bá sọ fún ó máa rí pé òun ò lè Tó bá yẹ pé òun lòun irú ẹ pé irú ẹ̀ lòun ní, ẹni tí ò ní mọ́tò ló ní problem yẹn, kò lè enjoy ẹ̀ for a day, ó máa kú lẹ́sẹ̀kẹsẹ̀.
títí ẹ̀ fún. Tó bá gbọ́, ó wá sáré kábàkàbà. gbé ọjọ́ kan sí. Bẹ́ẹ̀ ni.
Kò lè survive ẹ̀ because
Nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ nìyẹn. Tó bá gbọ́ ṣòro ẹni ní mọ́tò, á wá sáré kàbàkàbà.
so kí ló wá mú wa tá So kí ló wá mú wa tá lè, no matter the condition, no matter the level that you are, no matter the state or ipòkípò tí ẹ̀dá bá wà nílé ayé, ó yẹ kí ẹ̀dá kó máa rá àyè ọpẹ́, kó máa dúpẹ́.
Kó máa dúpẹ́.
Torí ẹni tí ó ń sọ pé òun ò rí kankan, tó bá tún rí àwọn ẹlòmíì, kò sí ní tẹ́dà bá tiẹ̀ wà nílé ayé, ó sì ní ìrètí.
Ẹni bá sọ pé tòun pọ̀, tó bá tún gbọ́ tẹlòmíì, dúpẹ́.
tòun pọ̀, tó bá tún kó ṣe gbogbo èèyàn tó ń rẹ́rìn, tó ń múra, tó ń wa jeep, tó ń ṣe gbogbo ẹ̀, kó ṣe gbogbo wọn náà ni ayé wọn dájú ẹni tó ń fẹsẹ̀ rìn lọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
So, ká ṣá máa dúpẹ́.
Ẹni tó ń wa jíìpù gan, bó bá sọ tiẹ̀ fún ẹ, ìwọ tó ń fẹsẹ̀ rìn wá tún lọ sí kọ̀rọ̀ kan wá tún sọ pé wo, Olúwa, èyí tó mi láyọ̀, mo dúpẹ́.
Kẹ́dà máa dúpẹ́.
Ó dáa, bọ́dà mi, inspiration tó wà behind the Gratitude ó lágbára gan, nítorí pé orin náà ó ní ìmísí. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Síwájú àti síwájú sí i. Àwọn orin tó ní ìmísí, tó ní ìmísí tó da tẹ́ ẹ̀ ń kọ báyìí. Àwọn àsìkò ìgbà wo lẹ máa ń ní inspiration tó da, tó da báyìí? Àsìkò ìgbà wo ló wà attach mẹ́yẹn yẹn tí àwọn inspiration yẹn máa ń wá?
Ó funny gan tí bá fẹsẹ̀ rìn. Tí bá ń ṣe road work, tí bá ń rìn, tí bá wà on my own, tí mò ń rìn, pé mò ń fẹsẹ̀ rìn lọ, ìgbà yẹn inspiration máa ń wá.
Àwọn ìgbà yẹn inspiration yẹn máa ń wá dáadáa.
And tí bá yẹ kó mo fẹ́ force ẹ pé kó wá, màá máa bá wà nínú ilé,
Ẹ máa rìn káàkiri, kábíyèsí Ọlọ́run.
Màá máa rìn kiri.
Ẹ máa wọlé.
Màá máa wọ. So tí mo ń rìn yẹn, many, many, many things ló ń, màá máa gbọ́ àwọn ohun, màá máa gbọ́ many, many things. Ọkàn mi máa, èmi dẹ̀ kí bá dẹ̀ fẹ́ kọ orin sílẹ̀, mo kàn kọ orin pé màá kọ́, màá kọ́, màá edit, màá kọ́, màá tún dúró pé ah, báyìí, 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 màá tún gbọ́ nǹkan mi pé yá yọ eléyìí, yọ eléyìí, màá tún fi sí. So torí ẹ, tí ẹ bá gbọ́ gbogbo ibi tí gbogbo orin tí mo ti kọ, tẹ́ pé Ọlọ́run ti gba ẹnu mi kọ, ẹ máa rí message kan pé Ọlọ́run ó wà níbẹ̀.
Ọlọ́run, agbára Ọlọ́run wà níbẹ̀. Ẹ jẹ́ n tó wá bẹ̀rẹ̀ lé pé nínú music industry yìí, kí ni àwọn nǹkan tó wá ń ṣe ń keep yín going? Kí ni àwọn nǹkan tó ń interest yín nínú music industry?
Yeah, nǹkan tó ń interest mi nínú music industry kò jọ Ọlọ́run lọ. Kò jọ Ọlọ́run lọ. Ọlọ́run ní májẹ̀mú kan tí a jọ Tá jọ papọ̀.
Tẹ́jọ papọ̀.
Anytime tí bá ti ń rò pé, ah, kí ló ṣẹlẹ̀? Ẹ pé ó ní, mo mọ̀ bí báyìí lẹ bèrè question kan lọ́wọ́ tí mo rò, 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 rò pé challenges wo kíni kan, wọ́n mọ̀ pé kí ni challenges yẹn, mo tún rò, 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 rò. Mo ò tí ẹ mọ̀, mo ò lè sọ pé challenges báyìí.
Challenges
But ó wà. Torí kò sí bí ó ti lè wù kórùn ṣe lè mú tó. Sọ́mọ dúdú díẹ̀ sọ́mọ dúdú, Sọ́mọ dúdú yẹn dẹ̀kẹ̀rẹ̀.
dúdú díẹ̀ máa wà níbẹ̀. Kò tí wù kórùn
Òun ní fẹ́ lòmíì, ó lè jẹ́ funfun díẹ̀, òun lẹ́lòmíì nǹkan wá.
Sọ́mọ dúdú díẹ̀ yóò wá.
Bó ti lè wù kí ayé wa ládùn. Àwọn ẹlòmíì, ilé ayé yìí dẹ̀kẹ̀rẹ̀ ó fẹ̀ gan. Bóyá fẹ̀ fáwọn kan ló fún máwọn kan. So tá bá ṣe rí ni. So nǹkan tó interest mi ni Ọlọ́run. Ìlérí Ọlọ́run tó ní fún mi láti kékeré, tó ti sọ fún mi pé ìwọ tó máa jẹ́, tó máa jẹ́ eléyìí. Mo náà dẹ̀ ń ṣe kíni, mo dẹ̀ ń rí. Bẹ́ẹ̀, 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 bẹ́ẹ̀.
Ẹ̀ ń rí.
Mo ń rí. Torí láti gẹ́gẹ́ bí kúkú sọ báyìí, ká máa wo ohun oore t'Ọlọ́run fẹ́ ṣe láìpẹ́ láì jìnnà nípa Africana.
Ó máa pọ̀ gan.
Bẹ́ẹ̀ni.
Ó máa loud, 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 loud.
Ó máa loud.
Orin single tẹ́ ẹ ti ṣe, ṣé ẹ ti ní album?
Mo ò tí ì ṣe Album.
Ẹ tí ì ṣe album. Single tẹ́ ẹ ti ṣe ti tó mélòó síta?
Ah, tí mo ti ṣe báyìí, roughly, àwọn máa lọ bí 12 àbí 11.
Ah, ah.
Bẹ́ẹ̀ni.
Bí 12. Kí ló dé wá kó pọ̀ sí album àbí EP kẹ́ sọ síta?
Album wa, Album wa, time tí Ọlọ́run fẹ́ fi, time t'Ọlọ́run bá mi lò, ó yàtọ̀ sí èyí táwọn ọmọ ènìyàn ń rí. Ó ti yé yín. So tí time yẹn tó bá ti tó, ẹ má worry, ó máa ṣe kíni, Ọlọ́run náà ló máa ṣe kíni, ló máa Ọmọ
Tó bá ti tó, Ọlọ́run ló máa ṣe. Ẹ sọ àwọn àkórí ẹ̀ fún wa.
Àkọ́rí.
Àwọn title singles yín tó wà níta.
Tó, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti Èjìrẹ́, Farakànmí, Olórí, alákọ̀ọ́kọ́, Olórí tí mo ṣe normal.
Olórí. Olórí àbí?
Olórí.
Ok. Ẹ like orin ìfẹ́ gan tó pọ̀.
Ìfẹ́ ni Ọlọ́run. Ìfẹ́ ni Ọlọ́run. Ẹ mọ̀ pé tí bá sọ fún èèyàn pé, as I am an inspirational singer. Inspirational singer, that is gospel, which is gospel of God. Ọ̀rọ̀, nǹkan tí téèyàn bá jẹ́ olórin, kò ń ṣe ara ẹ̀, kò ń ṣe nǹkan téèyàn kàn ń pé, èèyàn kàn lè máa kọrin. Kó má wá láti, tó bá wá látọ̀dọ̀ èṣù, á wá látọ̀dọ̀ Ọlọ́run.
Á wá látọ̀dọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ ni.
So, ìfẹ́ dẹ̀ lọ́lọ́run. So, nǹkan tó bá dẹ̀ ti fi sọ́kàn ọmọ ènìyàn, lọ́mọ ènìyàn máa. So, Olórí alákọ̀ọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe, mo wá ṣe mí pẹ̀lú Nice Olórí remix. Polongo.
Ẹ̀yin àti Nice.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ ṣe Remix Olórí.
Polongo. Bẹ́ẹ̀ni. Polongo.
Ní sì gbọ́ lára olórí yẹn ká tó lọ lé.
Polongo, Àṣàkẹ́. Gratitude, Ghetto.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ ti try.
Ó tiẹ̀
Ẹ ti ka bí mẹ́jọ.
Mo ti ka bí mẹ́jọ. Ó sì ń lọ.
Ẹ ti ka.
Go Below. Go Below wà ńbẹ̀. Kì í má dárúkọ èyí tí mo ti, Ọmọ Ẹlẹ̀, ó wà ńbẹ̀. Fuji Sound. Ẹ wò ó, a kàn máa kà á lọ ni.
Ó ti ju 12 lọ nù.
A kàn máa kà á lọ ni. Ó ju 12 lọ.
Ó ju 12 lọ. Ẹ jẹ́ n bèèrè eléyìí lọ́wọ́ yín. Kí ni nǹkan tí ẹ̀yin rí sí networking ní music industry? Kí lẹ ṣe wò pé òun ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn artist?
Yeah, networking to me, networking is in this new 21st century, ayé tàwa, I ní láti networking wà very, very important, because if you don't network, you don't know who's there that you need, tí you need. Tí o bá yé, kò sí iṣẹ́ náà tí èèyàn ń ṣe, èèyàn ní láti network. Know you, this is what I do, and okay, this is what you do. And in music industry, to me it's music industry ó fẹ̀, ó dẹ̀ tún fún, because caucus wà ní industry, music industry. Caucus wà ní music industry. There is a way you come and approach people in the place tẹ́ pé ẹ̀yin gan máa wò pé, ah, kí ló mú tí wọ́n á bẹ́ ni ẹni tí kò yẹ kí n bá sọ̀rọ̀ ẹ̀ ẹ̀yin tẹ́ fẹ́ network pẹ̀lú, tó bá snob yín, báwo lè máa feel? So ẹ mọ̀ pé big boyism and showbiz, ó ní bó tún ṣe lọ. But when it comes to collaboration in the music industry, ó máa ń wá pẹ̀lú relationship and pẹ̀lú rubber. Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú bàbá bẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni ma.
Tí ò bá ti sí relationship, ok, ìyẹn ni.
Relationship náà pé networking náà máa fi build relationship. Bẹ́ẹ̀ni.
Ó yé mi, ẹ ń sọ̀rọ̀ collaboration ní music industry.
Bẹ́ẹ̀ni.
Ẹni ó máa ń wá pẹ̀lú relationship, ó dẹ̀ tún máa ń wá pẹ̀lú olóòótọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹn. Èmi fẹ́ bèèrè pé ibi tí ò bá ti sí relationship, ṣé collaboration wà ní ṣe é ṣe ni?
Relationship láti kọ́kọ́ lè máa fi fa relationship, kéèyàn fowó fà á, àbí kéèyàn fi humility or anything tí èèyàn bá fẹ́ fi fà á. You just have to have a relationship with someone before you could get the person on the song, or you should have something to do together musically.
Ṣé ẹ̀yin rò pé collaboration ní hip hop artist, hip hop world, ṣé ó easy láti ṣe nísìnyí?
Nísìnyí.
Ṣé ó possible kí irú ẹ̀yin kẹ́kọ̀ọ́ ṣàdédé dìde, kẹ̀dẹ̀ ní àwọn tó ti wà lókè, kí n má dárúkọ, kẹ́ lè rí wọn bá ṣe?
Ah, ó lọ far o. Ó lọ far. Kò easy láti ṣe collaboration pẹ̀lú celebrity tó yẹ pé tó bá kọ́ lọ gbáyàn kọ pé, "Can we do one?" Ó máa, "Can meet my management?" Unless tó yẹ pé èèyàn bá ní relationship, personal relationship pẹ̀lú artist yẹn. Èèyàn kò lè wá bá mi, àwọn èèyàn tèmi náà wà ní àyè ara mi. Kò ṣe anybody ló lè wá bá mi pé, "I just want to collab." Ẹlòmíì gan ò ní access sí mi.
Bẹ́ẹ̀ni, wọ́n á ṣe kọ́kọ́ lọ bá àwọn manager yín náà.
Wọ́n máa ṣe kọ́kọ́ lọ bá àwọn èèyàn náà.
Àwọn management.
But tẹ́ bá When it comes to me o, when it comes to collaboration, me, what me I look for is the genuinity. Ṣé ẹni yìí, ṣé ó, kí ni nǹkan tó wà behind art ẹ̀?
Ṣó ní originality?
Ṣó ní Ṣó ní originality?
Ṣó ní gbogbo ẹ̀?
Ṣó wà sincere pẹ̀lú craft ẹ̀? Nǹkan tó mi kàn need láti mọ̀ nìyẹn. Mo dẹ̀ wo, so tí bá dẹ̀ vibe pẹ̀lú
Ẹ̀yin ò ní sọ pé ẹ̀fọ́ dédé ẹ̀fọ́.
No, ah, no, if you, well, if you normal, normal, I can't do, kò sí bí èèyàn ṣe lè ṣe.
Tí wọn náà ò ní ṣe normal.
Tí wọn ò ní ṣe normal pé Pé okay, ẹ gbà, ẹ ṣe o fún owó petrol láti fi.
Tẹ́ni yẹn ò ní ṣe normal. Africana, tá a bá ní ká máa sọ lọ láti èní títí dọ̀la, àní sọ tán.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ẹ jẹ́ ń ṣe báyìí, níbo ni Africana ti ríra yín ní èní sí bí ọdún bíi 5, ká máa fìyẹn náà dágbére?
Yeah, where I see myself in 5 years' time, bí nǹkan ṣe ń lọ báyìí, 5 years' time, mo lè fẹ́ kẹ́ tick ẹ lẹ́ẹ̀ pé bọ̀bọ̀ yìí.
Kí n kọ́lẹ̀. Mo ti ń kọ́.
Yeah, Africana is going to be the voice of Africa.
Amen. Láṣẹ Ọlọ́run ọba.
Amen. So I would I would have actually dropped my album and by this time
Ẹ ti mọ bá ẹ ti jọ mọ fò lókè pẹ̀lú àwọn Àṣàkẹ́, àwọn Wizkid, àwọn Davido àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àṣẹ Èdùmàrè. Àṣẹ Èdùmàrè. Ẹni bọ́ ti sọ tó máa rẹ̀ jẹ́ nìyẹn.
Bóyá máa jẹ́ nìyẹn.
Láti inú ọdún yìí wá.
Ẹ sì mọ rántí àǹtí Ọlá. Ọmọ pé a àǹtí òun Ó ṣe gudugudu méje o.
Àjọ wà ní àjọ wà ní a dẹ̀ fẹ́ ṣe collaboration. Wọ́n sọ yàyà mẹ́fà.
Ọlọ́run á ṣe bẹ́ẹ̀. Ẹ bá gba àwọn bíi tìyín báyìí ní àmọ̀ràn kékeré kan fún ìṣẹ́jú kan, ká máa fìyẹn náà dágbére pátápátá.
Yeah, as an upcoming artist, what me I would say is talent is 4%. Do you understand? Talent is 4%.
4%.
Yes. When you have talent, Ẹ̀bùn tó bá ti ní pé Yes.
ní ẹ̀bùn. ní talent.
Pé ah, that is the step at a time. Kọ́kọ́ discover rẹ̀ náà pé ah, okay, ṣé mo ní talent yìí? So when you know you have the talent, tó bá ti mọ̀ pé okay, lóòótọ́ mo ní talent yìí, okay, that's a step and that is 4% out of the journey.
4%.
So nǹkan tó kù, ìwà, promo, òun ló Everything.
Ìwà, promo. Ìwà yẹn ó ṣe pàtàkì.
Ìrìnàjò yẹn, Bẹ́ẹ̀ni, ìrìn àjò yẹn àti everything, òun gan ló wá, òun ló bí, ló máa bí ibi téèyàn máa dé. So a step at a time, be humble, no matter what you face in life, it is normal for you to face it. Fire burns, fire purifies. For extreme pains, eliminate pain. Iná tó bá mú téèyàn tó bá rí wúrà, báwa ṣe wà báyìí, rí wúrà tó sì wà nínú tí wọ́n sì wọ̀n pé wúrà kò dẹ̀ ní ṣe pé ó máa di pé kíní tí kò bá gba iná kọjá kò ní di
Wúrà sì wà nù ná báyìí.
So tó bá ń gba iná yẹn kọjá, tó bá
Láìpẹ́ láì jìnnà yóò lànà tán kọjá, yóò wá bẹ̀rẹ̀ sí ní dán.
Yeah, that's the deal. Bẹ́ẹ̀ ni, adán gèrè. So kò sí nǹkan tí ẹ̀dá ń gbà kọjá nílé ayé, tó bá ti ní ìgbàgbọ́, tó dẹ̀ ti believe nínú nǹkan tó ń ṣe, ó máa débẹ̀.
Ó máa débẹ̀. Ẹ ṣeun ẹ bọ́dà mi, ẹgbẹ́ ẹ̀yin ará ilé, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀dọ́ tẹ̀yin náà wà nílé, wọ́n ní ká mú sùúrù, ká sì mọ̀ yín pé talent kékeré ni. Àwọn nǹkan tó máa sopọ̀ mọ́ talent tó máa fi di òun ó pọ̀ rẹpẹtẹ. Òun náà ni àlejò mi ń gbìyànjú láti sọ fún wa. Bọ́dà mi, ẹ bá ń sọ gbogbo ibi táwọn ará ilé á ti bá yín pàdé lórí ẹ̀rọ ayélujára.
Yeah, lórí ẹ̀rọ ayélujára, that's internet, lórí Facebook, Africana Ọmọpẹ́. Lórí Lórí Instagram, Africana_vibes.
Africana Ọmọpẹ́.
Normal spelling of Africana, Africa àti Na, Africana_vibes on Twitter and on TikTok, Africana Ọmọpẹ́.
Gbogbo ibi tí ẹ máa ti bá àlejò mi pàdé náà ni wọ́n ti ṣàlàyé fún yín. Africana Ọmọpẹ́, Africana Ọmọpẹ́. Ẹ lọ bá wọn pàdé, ẹ lọ tẹ̀lé wọn. Tí ẹ bá fẹ́ mọ nǹkan ẹyọ kan sí tàbí méjì nípa wọn, ẹ̀yẹn ṣáà ti tẹ̀ wọ́n láago, kẹ́ ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wọn, wọ́n á rí, wọ́n á dẹ̀ fún yín ní èsì tó dáa. Kídùn kó pọ̀, Africana, ẹ máa bá mi ronú sí orin kékeré tẹ́ ẹ máa fi sọ pé ó dàbọ̀, ó dìgbà kan náà fún wa. Bá a ti sọ pé kídùn kó pọ̀, ṣókí òun náà ni ọbẹ̀ oge. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá tí àjọ ṣètò lẹ́ni tẹ̀ dáadáa wà nìkan, nítorí pé a sọ wípé àgbóhun tó dùn dé, tí ẹ bá bá wa bù láńkọ́, kí la fẹ́ ṣe? Ṣùgbọ́n ẹ̀yin bá wa bù lá, ẹ fàsìkò sílẹ̀ fún wa. Ẹ ṣé gan ni, àdúpẹ́. Orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ̀. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá mi sọ, ìtàn àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, bẹ́ẹ̀ ni kẹ́tẹ́ gbogbo èròǹgbà yín ṣọwọ́, gbogbo ẹni máa rí tí màá sì fún yín ní èsì tó dáa. Kó tó wá di pé a máa sọ pé ire àtayọ̀ náà la máa pàdé lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrọ̀ ọ̀la lórí Kaftan Television Yorùbá. Africana, ó yá, ẹ gbé orin yẹn ńlẹ̀ ká fi sọ pé
Bẹ́ẹ̀dá bá ronú jinlẹ̀, aṣọ pẹ́.
Aṣọ pẹ́.
Ups and down is everywhere, face your fears. Problem e no dey gree over. Benz problem for Benz owner, leg problem for leg owner. Kí ló wá dé tó fi ń kanra? Àwẹ̀ṣọ́pẹ́, aláṣàkẹ́ṣọpẹ́ o.
Aṣọpẹ́ o.
Bàbá, we don dey go. Bàbá, we on the road. Bàbá, we don dey go.
We don dey
Guide our ways. Ẹ ṣé o.
Hey, Baba, we don dey roll.
Ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí i.
Káìdá wà wé sí, ẹ dákun, a lè dá sí o. Ẹ jẹ́ jọ máa juwọ́ fún ara lé pé ó dàbọ̀ títí ìgbà kan.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.